Wú. Ìyá mi ò lè bẹ́, èmi nìkan mo lè bẹ́. Wú. Màmá mi ò lè bẹ́, èmi nìkan mo lè bẹ́. Wú. Ìyá mi ò lè bẹ́, èmi nìkan mo lè bẹ́. Wú. Yeah.
Pẹ̀lẹ́, ó lè wọ́n pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Ọmọ tó lè fi ní access báyìí. Ó lè wọ́n sọ fún ẹ kí ṣe ogun tàbí ìjọba tàgé ni wàá máa ṣe. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Wọ́n náà ní ká ṣe, mo lè sọ fún ẹ pé orí ẹ̀ka máa ń ṣe.
Sikyateeka nti buli kyolaba kyakukola. Kati kigwa wano ewa
Ezireeta omusajja baira abasajja mulina ettima, yakikoze akigenderedde, yesseewo.
Tetuganye twegomba naye kali akabadde ku mugongo ko kalabye.
So ne Hafi najjambu naye abikole ne babes we.
Nti this relationship is boring, tubeeko kye tukola.
Ate TikTok aleese obuzibu, mugenda mmenyeka. Mama woyo omulenzi n'amulaba oyo omukazi akuzitira mwana. Weerabe wenna bwe wenkana. Gwewo basobola omulinnyako we bati.
Singa obadde gwe nga gw'ozaala oyo.
Gadde oyagala obuukirako.
Kale Buganda Kombucha kyakunywa kirungi kyenkubiza okubeera ng'ate weefunira.